Má bu ẹnikẹ́ni nítorí
Don't abuse anyone because of me.
Mo mọ̀ pé nǹkan kékeré tí ẹ wò ní ọ̀sán,
The little clip you watched in the afternoon will give some people sickness.
ó máa fún àwọn kan ní àìsàn. Kì í ṣe àdúrà o.
Not a prayer.
Torí wọ́n á mọ̀ pé wọ́n ti ṣe mistake.
Because they will know that what is ṣàṣìṣe.
Ó máa fún wọn ní ìṣòro ńlá.
It will give them great problem.
Ẹ̀yin èèyàn, Prophet Olúalọ́ ti padà jáde sọ̀rọ̀ o lórí awuyewuye tí ń jà rànràn káàkiri gbogbo àwọn ẹ̀rọ agbágbé. Hey, tẹ́ ò bá gbàgbé, ẹ rí i pé ọ̀gbẹ́ni tó ń pè ní Daniel, ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan sí Prophet Samuel Olúalọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn allegation ló ti fi kàn wọ́n o, allegedly. Bẹ́ẹ̀ sì náà ni Prophet Olúalọ́, àwọn náà ti wá jáde sọ̀rọ̀ báyìí o. Kí ni nǹkan tí wọ́n sọ? Gbogbo ẹ̀ pátápátá lẹ́ẹ̀ṣẹ̀ kò ń gẹ̀rẹ̀ nínú fọ́nrán eléyìí tí mo gbé dé yìí. Mo tún ti gbóhùn tẹ́ mọ́ jẹ́dé o, ẹ̀yin èèyàn mi. Àwọn ìròyìn yàjóyàjó, ìròyìn ajá àbálẹ̀ lọ́dọ̀ tí wọ́n ń bí náà lẹ́ẹ̀tì láǹfààní láti máa gbọ́. Àmọ́ kó tó di pé mi gbé yín débẹ̀, fún gbogbo èèyàn ojú tuntun ẹgbẹ́ ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa fúngbà àkọ́kọ́ ní tẹ́ ò tí ì follow wa, àbẹ́ ò tí ì subscribe sórí ìkànnì Àdàbà Tẹlifíṣàn, ẹ bá ń tẹ follow button tàbí subscribe button tí ń bẹ nísàlẹ̀ fọ́nrán yìí. Bẹ́ẹ̀ ni aago kélébé kan náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀, notification bẹ́ẹ̀ ni wọ́n pè é. Ìyún gangan ni ó máa ta yín lólobó ní gbogbo ìgbàkúùgbà tá a bá ti ń ju fọ́nrán sórí ìlà yìí láì dènà pẹ̀lú. Ó yá, ẹ̀ ń sọ níbẹ̀.
Ẹ gbọ́.
Listen.
Ṣe rí n tó ṣẹlẹ̀ yẹn, mo wá kárí sọ síbi.
What happened? I was in a place I was thinking, God, is this how you love me so much?
Pé Olúwa, ṣé báyìí ló ṣe fẹ́ mi tó? Ṣé láti ìgbà tá a ti parí program tàbí látànà, mi ò ṣeré o.
Since we've ended the program, or since yesterday, I'm not joking.
Olúwa rí ọkàn mi.
God sees my heart.
Mi ì tí ì di ojú yìí.
I haven't closed his heart.
Tó bá wojú mi náà dáadáa, wàá mọ̀ pé kò jọ ẹni kankan tó sí mi.
If you look at my face, you know that it's not looking like if I've rested.
Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ gbọ́ mi dáadáa.
I want you to come to hear me this minute, and I'll beseech you.
Mo dẹ̀ máa bẹ̀ yín. So mo wá dúró.
I was standing.
Mo wá rí message mẹ́ta kan.
I saw three messages to something that's spoiled my heart a bit.
Ó wá jẹ́ nǹkan tó bà mí nínú jẹ́. Olúwa wá sọ fún mi pé, ọmọ, mo sọ fún ẹ wípé mọ́ gbà kí ẹnikẹ́ni ó jà fún ẹ.
God said, "Son, I told you, I don't allow anyone to fight for you."
Mo dẹ̀ mọ̀ pé mo ń pariwo yìí láti gbà
And I know I've been crying since then.
Tó bá lọ rí social media, tó bá lọ ń bú èèyàn nítorí mi, ọ̀tá ìrere ni ẹ.
If you go to social media, if you go to abuse people because of me, you are the enemy of gospel.
Kí ni mo pè é?
What I say?
Má bu ẹnikẹ́ni nítorí mi.
Don't abuse anyone because of me.
Mo mọ̀ pé nǹkan kékeré tí ẹ wò ní ọ̀sán,
The little clip you watched in the afternoon will give some people sickness.
ó máa fún àwọn kan ní àìsàn. Kì í ṣe àdúrà o.
Not a prayer.
Torí wọ́n mọ̀ pé wọ́n ti ṣe mistake.
Because they will know that what is ṣàṣìṣe.
Ó máa fún wọn ní ìṣòro ńlá.
It will give them great problem.
Now, irú ìjà wo ló fẹ́ jà fún mi
What kind of fight do you want to fight for me that can be as God?
tó lè tó ti Ọlọ́run? Èèyàn mélòó lẹ ní?
How many people, how many connections do you have?
Owó mélòó lẹ ní tẹ́ fẹ́ fi jà fún mi?
What amount of money do you have that you want to use to fight for me?
Àwọn tí ń gbógun tì wá lówó.
Just waging war as money.
Wọ́n rówó ṣẹjọ́.
They have money for court case.
Àwọn lóògùn, wọ́n lágbára.
They have charm, they are powerful.
But ọmọ yẹn ní ọ̀lẹ ní ní máa lágbára ìjà.
Bible says- I don't have a power I don't have power.
Ṣé mo fọ́lẹ̀ kúkú lè mi? A ò lóhun kóhun ju Ọlọ́run lọ.
I don't have anything except God.
Gbogbo ìgbà ni mo dẹ̀ ń sọ.
And every time I do say it, please don't abuse anybody for me.
Ẹ jọ̀ọ́, má bá mi bú èèyàn kankan. Wọ́n send àwọn message kan sí mi.
Some messages were being sent to me.
Mi ò lè gbọ́.
I couldn't listen to it.
Mo kàn ń ka díẹ̀ díẹ̀ lára.
I was just reading little by little.
Ẹ jọ̀ọ́ o, wọ́n fẹ́ máa fi ara wọn kọ́ mi lọ́rùn.
Please, they just want to run under the shade.
Báwo ló ṣe jẹ́ irú èmi
Why today?
ló ṣe yẹ ká máa send pé bàbá, ẹ má jẹ́ kí àwọn ọmọ yín ó fi pè pa wá.
That is when they do send the message. Daddy, don't let your children kill us with curses.
Pé ẹ jọ̀ọ́, mo dẹ̀ sọ fún wọn wípé mi ò rán ẹnì kankan níṣẹ́ o.
And I told you, I did not send anyone on here.
Mo bẹ̀ yín ní orúkọ Olúwa.
I beg you in the name of the Lord.
Tí ẹ bá fẹ́ mi ní tòótọ́, tí ẹ fẹ́ràn Ọlọ́run ayé mi, àgbá tó bá ní omi nínú, Kì í pariwo.
If you love me so well and you love God in my life, a drum that has water in it will never make a sound.
Ó yẹ kẹ́ ẹ mọ ìwà mi púpọ̀.
So you should know me well.
Àgbá tó bá lómi nínú kì í dún.
A drum that has water in it will not sound.
Ó kàn ra máa bá ti tiẹ̀ lọ ni.
It just began to tone.
So mo ń bẹ̀ yín lẹ́ẹ̀kan.
So I beseech you one more time.
Kì í ṣe pé àwọn èèyàn ló fẹ́ ṣe bẹ́ẹ̀.
Not the people wants to do that.
Ẹ̀yin ológo, tí gbogbo nǹkan bá ti ń dùn, tó o bá rí ọjọ́ ìpèníjà tó o ní lè gbàgbé Òun ṣe ní ìpè.
Glorious one. If everything is going on smoothly, there is no day for challenge that you will never be forgetting. Then you are not called.
Ìdí nìyẹn tí Jésù ṣe sọ pé bí ìwọ bá rẹ̀wẹ̀sì ní ọjọ́ ìpọ́njú, ó ní agbára rẹ kò tó nǹkan.
That is why Jesus said, if you are weary in the time of trouble, your power is not up to.
So mo ń bẹ gbogbo yín.
Please, I'm begging everyone.
Má bá mi tó bá ti ṣe rí, lọ bá mi yí padà.
If you have done it once, please change.
Mo ti sọ fún yín ní ọ̀sán.
I told you in the afternoon.
Olúwa dẹ̀ rí ọkàn mi.
The Lord sees my heart.
Mo ń repeat ẹ̀.
I'm saying it again.
Àwọn èèyàn kankan bíi méjì mẹ́ta ló ń pè mí.
Like two to three people calling me.
Send the message sí mi.
Send messages to me.
Mi ò wọ any program.
I did not watch any program.
Iṣẹ́ tó wà wájú mi, mi ì tí ì bá débi kan.
For works before me, I haven't gotten to any level.
Màá wá lọ jókòó ti program ẹnìkan, màá wá wò.
I will be seated with the program I'll be watching.
Kí mo fẹ́ lọ wò fún?
What did I want to watch it for?
Ẹjọ́ wọn máa ṣépè wọn.
Let them curse or cast a spell.
Èpè ó ń èpè. Ó máa ń wò náà kó tó jà.
Spell will look at it, observe well before it fights.
Ẹ má ẹ má ẹ má máa dìkan ní even àwọn pásọ̀ gbogbo.
See, the pastors,
Ibi tẹ́ ẹ ti mọ̀ wípé orí pẹpẹ lógún pọ̀ sí jù.
Where you will know that battle is on the altar.
Ẹ wo nǹkan tí mo fẹ́ sọ, mí ní sọ méjì o.
I won't tell you.
Brother mi tó minister tẹ́lẹ̀, ó mọ̀ wípé mo ṣe nǹkan kan ní ibi tó ń wá sí níbi Ẹ máa ronú yẹn títí
My brother minister the other time. He knows I did something when he came here today. You will think of it till Jesus comes.
This is evangelism lóòótọ́.
Èyí ni ìyìn rere.
Ìrere.
Evangelism.
Tí àwọn pásọ̀ ò bá dìde, ìrere wa ò pé.
If a pastor did not rise, then our evangelism is not perfect.
Torí pé ọ̀pọ̀ wọn tó dìde, àwọn gan ni ò mọ Ọlọ́run.
A lot of them that had risen, they don't recognize God.
Wọn ò gbàgbọ́ pé Ọlọ́run ń ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu.
They don't believe that God still works signs and wonders.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ò gbàgbọ́ pé Ọlọ́run ń bùkún fún èèyàn.
A lot of them do not believe that God blesses one.
Ọ̀pọ̀lọpọ̀ wọn gbàgbọ́ pé ọ̀dọ̀ èṣù nìkan ní agbára wà.
They believe it is only with devil that power lies.
Gbogbo ẹ̀yin tí ẹ contribute sí wàhálà yẹn, ẹ wà ń bì.
Everyone that contributed to the problem, they are here, I know.
Bọ̀ ṣé ẹ rí kí n ṣe sí yín pé mo mọ̀ yín?
But do you see me acting as if I know?
Ẹ túnú kan lára mi.
You did not bring out a hair in my body.
Tó bá jẹ́ pé ìlépa yín túnú kan lára mi, kò ní sí ẹnìkan níbí lónìí.
Assuming all your efforts to remove one hair, there won't be anyone here today.
Nǹkan pè ní ìpè nìyẹn.
That is what they call calling.
Ẹ gbọ́.
Listen, everywhere God sends me to is àwọn ibi tí kò yẹ rárá tó le.
Gbogbo ibi tí Olúwa rán mi sí, hard place ni. Ibi líle ládàá ti ń bá wọn.
Tough place, and that is where they meet a real man.
Ní gbogbo camp tí ọ̀dọ́ tàbí tí ìránṣẹ́ Ọlọ́run dálẹ̀ tó nira jù ní Nàìjíríà, Kẹ́ tó mú first to 10 lára bí wà.
All the camps the youth or minister do establish that's so tough in Nigeria. Before you pick first to 10, This place you can't just get angry and come over here.
Ibi ò ṣe bínú lọ sí. Téèyàn bá wà nǹkan, kò lè dédé wá síbi.
If you do not search for something, you can't just come up to this place.
Nígbà tí mo wà ní orí òkè, ará Èkó, Àbújá, wọ́n máa ń sọ̀kalẹ̀ wá sí Èkìtì ni.
While I was on the mountain, Lagosians, Abuja, they come down to Ekiti State.
Ṣùgbọ́n nígbà tí mo débi, èrò ń sọ̀kalẹ̀ láti Èkìtì, láti Kwara, láti Èkó, wọ́n tún padà bọ́ lọ́n pàdé níbi.
But when I come here, people come down from Ekiti, from Kwara, They are coming back and encountering God here.
It means Ọlọ́run tó pè mí kì í ṣe Ọlọ́run orí òkè nìkan.
The God that called me is not only on the He did on the mountain.
Ó ṣe lórí òkè. Ó dẹ̀ tún ṣe ní pẹ̀tẹ́lẹ̀.
And he did in the So has God not fight for me enough?
Ṣé Ọlọ́run ò ti jà fún mi tó? So, tí ẹ bá lọ orí social media nítorí mi, ẹ ò ṣe dáadáa.
So if you go on social media because of me, you haven't done well.
Mo mọ̀ pé ẹ fẹ́ mi.
I know you love me.
But Bíbélì pé ká fi rere ká fi ṣẹ́gun búburú.
The Bible says we should use goodness to overcome wickedness.
Ohun tí ò jẹ́ kí ìrere ní àlàáfíà ní Nàìjíríà.
And that is why evangelism do not have peace in Nigeria today.
Bíbélì pé gbàdúrà fún ọ̀tá rẹ̀.
The Bible says pray for your enemy.
Nàìjíríà, pásọ̀ máa ń fẹ́ kí pásọ̀ tó bá gòkè ṣubú ni.
Nigeria. Pastor that wants the pastor that is at the top come down.
Wọ́n fẹ́ kí prophecy wọn.
They want their own pain prophecy.
Olúwa ò fi rán fún wọn.
The Lord did not send them.
Ṣé n sọ nǹkan kan fún Ṣé torí pé mi ì fẹ́ sọ̀rọ̀?
Shall I tell you something? Is it because I don't want to talk?
Lánàá, ṣe bíbí lobìnrin kan ti wá sọ fún mi pé bàbá, Olúwa ní kí n bá òun sùn.
Yesterday, A woman came to tell me that God said I should have sex with you.
Ṣé kí n play ẹ̀ fún yín?
Shall I play it for you?
Ṣé tó lóun ti ń lé bọ̀ pé kí n sọ̀rọ̀ ọdún 7?
That it is not 7 years.
Mi ò ṣeré o, I'm telling you the fact.
I'm not joking. Wọ́n sọ A lot is in me, I just kept silent.
Nǹkan wà nínú mi ò, mo kàn rọra dákẹ́ ni. Níbi mo ti ń ṣe counseling.
When I was having a counseling, I said, something wrong with you.
Ha, mo ní àbí nǹkan ṣe ọ ni. Nígbà tí mo wá fẹ́ sọ̀rọ̀, mi ì dẹ̀ ṣerú ẹ̀.
When I wanted to talk, I never My phone was with me.
Fóònù mi ò kúrò lọ́wọ́ mi. Wọ́n ní ẹjọ́, ẹjọ́, ẹ má pariwo, ẹ má pariwo, ẹ má Immediately yẹn, mo dẹ̀ mo kàn tẹ WhatsApp ọmọ mi kan wà, mo fẹ́ record, mo fẹ́ send message.
He said, please, don't shout. Immediately. I just pressed the WhatsApp of my son. I want to send message to him.
Mi mọ̀ bí mo ṣe gbé ọwọ́ lé.
I did not know how I pressed it.
Mo kàn gbé ọwọ́ lé.
I pressed it.
Ọmọ mi yẹn, kíní yẹn wá sáré, ó kàn já lọ sọ́dọ̀ rẹ̀.
That thing sent to my son.
Ó ní, "Daddy, daddy, daddy."
He said, "Daddy."
Ẹ ya fọ́tò rẹ̀.
Snap the woman.
Ó ní mo gbọ́ ẹ sọ̀rọ̀ bí ẹni ẹ̀mí.
You spoke like a person But I will never allow it.
Ṣùgbọ́n èmi ò gbà, daddy. Ẹ ya fọ́tò ẹni yẹn torí ọjọ́ iwájú.
Snap that person because of the future.
Mo ní ẹnìkan ní, "Daddy, ẹ fọlọ́pàá."
I said, Somebody said, "Daddy, arrest her."
Ṣé ọlọ́pàá ni màá fi mú yẹn nítorí ìrere?
I said, will I arrest someone because of evangelism?
Mo mọ̀ bẹ́ẹ̀ nígbàgbọ́ o.
I know you won't believe.
Bóyá tẹ bá fẹ́ kí n play rẹ̀ fún yín, màá play rẹ̀.
If you want me to play it, I will play And I will But you will stone that person.
Má dẹ̀ kó fọ́tò rẹ̀ sí fún yín. Ẹ sọ lókùtà pa. Toró ìwà níbí.
Because that person is still here in this camp.
Mi ò sọ̀rọ̀ náà.
I did not talk.
Mo dẹ̀ ń báṣẹ tèmi lọ.
I continue my work.
Ẹ gbọ́.
Listen.
Wọ́n gbúdọ̀ ṣe bẹ́ẹ̀.
They must do so.
Ọlọ́run náà dá mi dáadáa díẹ̀.
God, at least God created me handsome.
Ó fún mi lánàá ẹtì.
Gave me anointing.
Ó tún fún mi lẹ́wà kékeré.
Gave me little answer.
Ó tọ́ ni mo sọ fún yín. Alára lọ́gbàrá ga.
At least you exalt yourself.
Ẹ fẹ́ wọlé ọbẹ̀ rẹ̀ mọ́lẹ̀.
The hand wants to go in the car.
Àǹtí mo straight.
I'm straight.
Ó mọ̀ pé ìrìn mi gan.
Even my walking steps is enough.
Ó kàkọ́ dání. Kí lọ́la máa gbẹ́sẹ̀ kankan.
I just be moving one by one.
Ọwọ́ sọ pé mi ò ní rẹ́ni nínú gbogbo Olúwa Olúwa lọ́ọ̀ ni kọjọ́ kọ ọkọ rẹ kọ́.
You know, say, I won't say anyone. You say, God. Olúwa Lord should be my Not only your husband.
Àkùkọ rẹ ni.
It is your cock.
Ṣé n tójú mi rí?
What my eyes have seen.
Tí bá tú ọ̀rọ̀ jáde fún yín.
If I start telling you, you won't pray at all.
Ẹ ní pray. Gbogbo àwọn pásítọ̀ tẹ́rí tán bú mi kiri.
Other pastors you see are abusing you won't go to their churches again.
Ṣọ́ọ̀ṣì wọn lẹ̀ ní lọ́mọ láì. Ṣùgbọ́n ìyẹn ò ṣe evangelism.
But that is not ìhìnrere.
Rárá o.
Not at all.
Nǹkan gbógun tì níbi tí ọwọ́ Olúwa tó wà lára mi.
What they wage war against, it is the hand of the Lord by with me.
Ẹ̀dí eléyìí mú.
Hold on to this one.
Wọ́n gbógun ti olófo.
They don't wage war against an empty vessel.
Ológo náà máa ń gbógun tì.
It is the glorious one that they wage war against.
Bí ògo rẹ bá ti tó.
As I or big your glory is, so also your battle will be.
Bẹ́ẹ̀ lógun ẹ ṣe máa tó. Ìkan sọ pé ogun ló train mi.
Once battle trained me.
Ogun ló train David.
Battle trained David.
Òun ni mo ṣe sọ fún yín pé igbó ni agbára wà.
That is why I said the power lies in the bush.
Ìgboro la dẹ̀ ti ń lò.
I will use it in the city.
Igbó.
Bush.
Ẹ rí wípé ẹ lè dédé rí ṣọ́ọ̀ṣì wa ní gbòòrò tán. Wọ́n máa padà lọ kọ́lé mọ́ ní ibi tó máa jìnnà ní.
You can see our church They will go there to meet it there.
Ẹ lọ sí Rẹ̀sẹ̀.
Go to Irese Road.
Tí ṣọ́ọ̀ṣì wa wà lákùrẹ́.
Where our church in Chagari in Akure.
Ẹ tún wá síbi bí. Èmi mo kọ́kọ́ dénú igbó yìí.
Come to this place. As the first person to get here.
Mo débẹ̀ tán ní gbogbo àwọn
I got here, that's when the estates are coming.
Mo débi tán.
I got here.
Níbi di 35 million.
That's when this place became 35 million.
Million ní ọ̀rìn nígbà tí Ọdún 5.
It was 5 million when I got here. And it hasn't got to 5 years.
Àṣẹ máa ń sọ gbódì lónìí.
Authority makes the bush a city.
So tí ẹ bá fẹ́ mi tún ní padà sọ̀rọ̀ mọ́ o.
I won't speak again.
Mi ní padà tó bá ti ṣe lòdì sí eléyìí.
If you have gone wrong to this one, it is a sin that will never be forgiven.
Ẹ̀ṣẹ̀ tí ò ní ní ìdáríjì. Má bá tó bá fẹ́ ọ Jésù nínú ayé mi.
If you love Jesus in my life, don't abuse anyone again.
Má bá wọn bú èèyàn kankan torí Gbogbo àwọn tí ẹ̀ ń bú tàbí tí wọ́n ń bú mi, èèyàn mi ni wọ́n.
Everyone you're abusing or they're abusing me, they are my people.
Àwọn kan ló fẹ́ ṣe bẹ́ẹ̀.
Not them that don't do so.
Ẹ̀mí tó fẹ́ kán gbọgbẹ́ ló jẹ́ kán ṣe bẹ́ẹ̀.
It is the spirit that want them to be wounded, make them do so.
Ọ̀pọ̀lọpọ̀ wọn ti lélẹ̀ tó bá mi pàdé torí mi rí.
A lot I have encountered me have seen me.
Yóò ti lọ́jọ́ kan náà tí ó ṣe mí ní ire kan.
At least there will be a day that he has been good to me.
Ẹ jọ, ẹ bá mi yọ nínú rere ọjọ́ kan.
So remove from that one day of goodness, use it to replace the wickedness and evil hearts they've done.
Ẹ fi dí ibi wọn tí wọ́n ṣe fún mi. Kò possible kéèyàn súnmọ́ ẹ títí tí ó dẹ̀ fi gbogbo ọjọ́ ayé ẹ̀ṣọ́ níbi.
It is not possible one to be closer to you. And all the days of his or her life is wicked.
Nígbà tí òun ṣe Alexandra, òun nìkan lálágbẹ̀dẹ bàbá.
When that person is not Alexandra, it's only one that is He said he has done me many evil.
Ó ní ó ṣe mí níbi púpọ̀ púpọ̀. Ó ń ṣùgbọ́n Olúwa yóò san iṣẹ́ rẹ̀.
But the Lord will repay him his work.
Mo bẹ̀ yín ní orúkọ Olúwa.
I beseech you in the name of the Lord.
Mo tún tún yín bẹ̀.
And I'm begging you again.
Ẹ má bá mi send the message.
Don't send any message.
Ìbájọ́ ò bá àmọ́ ẹni yẹn dájúdájú wáyé pé ìwọ ni.
If you even know that person that this is a person, please, I don't send you any error.
Mi ò rán yín níṣẹ́ o. Mi ò rán yín níṣẹ́ o.
Please.
Mo dẹ̀ ti ń sọ láti bí odidi oṣù 2.
I've been saying it for the past 2 months.
Bọ̀ bí ó jẹ́ pé bí mo ṣe ń sọ, wọn ò ní gbàgbọ́ sí.
Even though as I'm saying it, they won't believe.
Mi ì dẹ̀ fẹ́ kán gbàgbọ́.
And I don't want them to believe at all.
So mo tún bẹ̀ yín lẹ́ẹ̀kan sí ẹjọ́.
So I'm begging you one more time, please.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lórí rédíò, lórí Facebook.
You hear me on the radio, on the Facebook.
Tí ò bá gbà mí gbọ́, don't follow my calling again.
If you do not believe, má tẹ̀lé ìpè mi mọ́.
Tó bá yá, ẹ mọ ẹni tí Ọlọ́run pè àtẹni tó pera ẹ̀.
Very soon, you will know he that God has called and he that called himself.
Gbogbo ọdún bíi 14 years tí mo lò lérí o.
Ọdún 14 that I use in Area Mount, I was the only minister of God that never received a dime.
Èmi nìránṣẹ́ Ọlọ́run àkọ́kọ́ tí ò gbà wọ́n Tí mi ò gbà mi ìgbà salary nínú iṣẹ́ Olúwa.
I was not paid salary in ministry.
Mo tún lo ìkejì. Mo sọ mi ìtúgba ₦1 salary Gbogbo ọdún àti ọjọ́ tí mo lò bẹ́ẹ̀.
I went to ìkejì. I did not collect one penny all the years and days I used.
Ṣé Ọlọ́run bọ́ mi àbí ò bọ́ mi?
Is God feeding me or not?
Ọ̀rẹ́ mi kan débi ní 2 years ago.
A friend of mine came here ọdún 2 sẹ́yìn.
Mo di ọ̀rọ̀ yẹn mú.
I held on to the word.
Ó ní, "Wòlíì, tó bá jẹ́ pé aláwo ló ṣe lé ìfún ẹ, ó lá gbà padà."
He said, "Prophet, if herbalist has done this for you, He will take back.
Ó lá sọ pé n tó ń ṣe fún ọ pọ̀ ju tó ń gbà.
he will say, "What I've done for you is more than what you have received."
Ó ní, "Ọ̀rẹ́, gbé ọwọ́ lé mi.
He's a friend. He said, "Lay your hands on me.
Mo fẹ́ àánú."
I want mercy."
Mo lọ́gàá mi ní.
I said, "You are my boss.
Ẹ̀yin máa ń rìn bí ológun ni.
You walk like a soldier.
Ẹ rí àwọn èèyàn tó tẹ̀lé yìí.
Don't you see people that are with you?"
Mo bẹ̀ yín.
I beseech you, please.
Mo dẹ̀ tún tún yín bẹ̀.
And I'm doing that again.
Mo bẹ̀ yín ní orúkọ Olúwa.
I beseech you in the name of the Lord.
Mo bẹ̀ yín.
Please.
Mo sọ kankan lẹ́ẹ̀kan.
I said something the other time.
Mo ní àwọn people yìí.
I said, those people, they can't push me.
Mo ní wọn ò lè tì mí. Mo nígbà tí n fẹ́ parí. Mo ní mi ò jẹ́ nìkan kan ní explanation.
And when I was running I owe no one àlàyé because they don't know the covenant between I and God.
Torí wọn ò mọ májẹ̀mú tó wà láàrin Wọn ò mọ.
They don't.
Wọ́n fẹ́ mú mi kọlu májẹ̀mú láàrin èmi àti Ọlọ́run.
They want me to smite the covenant between I and God.
Wọ́n dẹ̀ fẹ́ lo ẹ̀yin tẹ́ yí mi ká láti jẹ́ kí n pàpà fẹ́ break n tó wà láàrin èmi àti Ọlọ́run.
They want to use the one that surrounds me so that I can go against what is between I and God.
Mo sọ fún ọmọ mi kan Wọ́n ní ẹ̀dọ̀ sọ fún wọn rí o.
I told him, I said, "Daddy." He said, "Ah, you told us.
Wọ́n ní báwo lẹ ṣe lọ gbé ojú ọmọ yẹn síta Mo ní mi ò fi retaliate.
How did you show the face?" I said, I did not use it to retaliate.
Ọlọ́run dẹ̀ rí ọkàn mi.
And God sees my heart.
Mi ò lò gẹ́gẹ́ bíi pé mo fẹ́ wẹ ara mi mọ́.
I don't use it as I want to wash myself clean.
Gbogbo nǹkan wí, ẹ gbàgbọ́ pé mo ṣe.
What they are saying, believe that I do it.
Ṣẹ gbọ́?
Do you hear me?
Kò ju yẹn lọ.
That's all.
Tó ilé tí mo ṣe yẹn, mi ì fi wá gbé ara mi ga wípé Ohun tó lead sí ni pé ẹ̀mí Olúwa ní kí n pe àdúrà kan níbí.
But the one I've done, I did not exalt myself. What led to it was the Spirit of the Lord said I should call a prayer here.
Olúwa dé sọ́dọ̀ mi, kẹ́rù ó bà mí.
But God comes to my side, I'm afraid.
Kẹ́rù ó dẹ̀ bà àwọn tó yí mi ká.
And people that surround me to be afraid.
Ibẹ̀ yẹn ni mo ti wá ṣeré kékeré.
That was where I made a little If God comes to your side, and those that surround you are scared.
Pé Olúwa bá dé sí ọ̀dọ̀ yín, kẹ́rù bá bà àwọn tó yí yín ká, ṣé wọn ní ronú eléyìí ju dọ́gbọ̀ eléyìí sí yín?
What think more than this towards you.
Tó mú ọ̀rọ̀ yẹn wá nìyẹn.
That was what brought out that thing.
Sọ kì í ṣe pé nǹkan tán sọ o.
So not because of what they are saying.
Mo ti fi Ọlọ́run jẹ́jẹ́ pé èmi mi ní èsì kankan.
I have solved my God. I have no answer.
Ẹni tí inú bá bí, kó lọ pe gbogbo lọ́ọ̀yà àgbáyé kán wá bá mi.
Anyone that is angry, call all the lawyers of the world. They should come and meet me.
Tàbí ẹni tán bá bí dáadáa tí mi ò wálé ẹ̀, kó wá débí.
Or anyone that is bound well, that I do not come to the house, That comes here, Olúwa, I come for you.
Kó ní Olúwa lọ́wọ́ mo wá wá. Àmọ́ àwa sọ fún pé mi léèyàn o, but mo lọ́lọ́run.
I will now tell that person, I don't have anybody, but I have God.
Ọ̀rọ̀ lẹ́gbọ́ yìí o, ẹ̀yin èèyàn wa, bó lẹ ṣe rí i sí? Àbẹ́rẹ́ rí i pé ó lágbára díẹ̀. Ẹ̀ ń gbọ́ gbogbo àwọn èsì tí Pásítọ̀ Samuel Olúalọ́ tí wọ́n fi ránṣẹ́ padà, torí àwọn náà ti sọ̀rọ̀ sókè báyìí o. Bó lẹ́yìn ṣe wá rí sí, ẹ̀yin èèyàn mi, máa bá mi comment, kẹ́ máa like, kẹ́ sì máa bá mi pín fọ́nrán yìí káàkiri lógúnlógún, lọ́gbọ̀n lọ́gbọ̀n, kó ba lè kan ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lára. Àní rí jù báyìí lọ lórí ilé ìtààmú wa fún yín ní sáà yìí. Bá tún ṣe ń lọ lórí ọ̀rọ̀ yìí, gbogbo ẹ̀kọ́ pátá náà lẹ́yìn láǹfààní láti máa gbọ́ lórí ìkànnì Àdàbà Tẹlifíṣàn. Àdàbà ọ̀nà ní à ń sùngbẹ́, iná ń jó, ẹ̀yẹlé gbéra ńlẹ̀, àdàbà àtúntí fò fẹ̀rẹ̀, awọ̀lú sọ̀lúdẹ̀rọ̀ pẹ̀sẹ̀.